Ó yé mi yékéyéké. Mi ì ní sọ tó tako ẹ̀sìn Bíbélì. Ẹ fi etí ìfẹ́ gbọ́ mi, ẹ má fi etí jàgídíjàgan ẹ̀sìn gbọ́ mi. Tí Kìrìsìtẹ́nì bá fẹ́ kíyàn ní àlàáfíà fún yín, etí àlàáfíà ni kẹ́ ẹ fi gbọ́ mi. Àlàáfíà ni mo bá wá. Ẹ tún jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì lápapọ̀. Mo ní ìbéèrè ni màá fi béèrè, ni màá fi bẹ̀rẹ̀ ohun tí mo fẹ́ sọ. Ẹ̀yin Mùsùlùmí, ẹ súnmọ́ bí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ súnmọ́ bí. Ẹ̀yin tí Ọlọ́run fi ọ̀nà òtítọ́ àti òdodo hàn, ẹ súnmọ́ bí. Mo ní ìbéèrè kan. Ǹjẹ́ Mùsùlùmí gbàgbọ́ nínú Jésù, which is Jesus Christ, àbí wọn ò gbàgbọ́? Ọlákàngbé, ẹ kú ọjọ́ mẹ́ta. Do Muslims believe in Jesus or not? The second one is, ṣé Quran mention Jesus or not? The third one is, Hasu, we do not believe that Jesus Christ is the Son of God. We believe him as a prophet of God. Right? Ẹ̀yin Mùsùlùmí mo sì bá sọ̀rọ̀. Right? Is a prophet of God. Ǹjẹ́ nínú Quran àti nínú gbogbo àdìtì ànábì wa pátápátá, are Muslims allowed to insult any of the prophets of Allah? Ẹ̀yin tẹ́ ẹ nímọ̀ jù mí lọ, ẹ̀yin tí mo yín pé jù mí lọ, ẹ̀yin tí mo bá nínú ẹ̀sìn, mo fẹ́ kẹ́ ẹ máa dá mi lóhùn. I'm reading comments. Are Muslims allowed to insult, disrespect, talk down on any prophet of Allah, including Jesus? Are we allowed to insult, disrespect, talk down on any prophet of Allah? No. Thank you. May Allah bless you. Jazakallah khairan. Thank you. Now, ọ̀nà wo ni Ànábì wa Muhammad ló gbà tó fi pe èèyàn wá sínú Islam? Ṣé nípa idà ló fi pe èèyàn wá sínú Islam? Ṣé nípa èébú ló fi pe èèyàn wá sínú Islam? Ṣé nípa compulsion ló fi pe èèyàn sínú Islam? Àbí nípa ìfẹ́, ìwà rere, ìkónimọ́ra? Abu Talib tó jẹ́ bàbá, tó jẹ́ uncle Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kì í tiẹ̀ ṣe Kìrìsìtẹ́nì, ẹni tó ń ṣe ẹbọ ni. Did our prophet, ṣó tiẹ̀ dìde báyìí kó insult uncle ẹ̀ rí? Ṣó dìde báyìí kó lòun disown ẹ̀? No. Mo wá fẹ́ padà sọ́dọ̀ tèmi. Èmi tá a bí nínú ilé Kìrìsìtẹ́nì, tí mo wà by personal conviction, tí mo bẹ̀rẹ̀, tí mo gba Islam. Do you think I came into Islam by wípé èèyàn kan dúró síwájú mi, ó wá ń sọ fún mi wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó ń ṣe yẹn, ẹ̀sìn burúkú ni, ẹbọ lẹ̀ ń ṣe, Ọlọ́run ò sọ wípé Jésù ọmọ Ọlọ́run ni, gbogbo ó máa wọná ni, bàbá àti ìyá ẹ ẹlẹ́bọ ni wọ́n, olóṣì ni wọ́n, tó o bá ti gba Islam báyìí, ó máa kú ni, ó máa wọná ni? Did you think that was how I embrace Islam? Can you stand níwájú mi báyìí kó wá béèrè lọ́wọ́ mi, kò ní à Mẹ́wàláká, wọ́n sọ wípé Christian home ló ti wá, ó mi wípé àwọn bàbá àti ìyá ẹ inú iná náà máa kú sí o, pẹ̀lú pé mo da ìjáàbù borí, kò fara re lọ? Can you? Kò jẹ́ chief imam of Nigeria, kò wá dúró síwájú mi, kò ní bàbá àti ìyá ẹ yẹn tán bí ẹ yẹn, wọ́n máa kú sínú iná ni nítorí pé wọ́n gba Islam kan tó lọ. Ṣé o rò pé ó máa fara re lọ? Ẹ dá mi lóhùn. Ní ìgbà tí mo fẹ́ kí kinní kan yé wa, ìwà, ọ̀rọ̀ ẹnu, ó pé èèyàn wá sínú ẹ̀sìn, ọ̀rọ̀ tútù, Ju wípé ohun tí mo dà borí sórí, tó bá jẹ́ ohun tí mo dà borí ni, tó bá jẹ́ ti nǹkan tí mo dà borí yìí ni, àti wípé mi ò lọ party yìí ni, kò sí obìnrin tó máa fẹ́ ṣe ẹ̀sìn Islam. Ara tó kọ́kọ́ dá mi dúró ni mo wí pé lẹ́mi tí máa wé gèlè, tí máa wé gèlè, tí máa lo tomaj, tí máa kóṣẹ́ sọ́rùn, tó jẹ́ pé tí n bá ń lọ márùn tàná ni mí, tọ́nà ṣàjà ń ṣòwò fún mi, tí mo wá ráṣọ rà, tí mo rówó raṣọ ni màá wá máa lo kìmárùn. Tó bá jẹ́ ti wípé appearing beautiful, satisfying my flesh, I wouldn't have embraced the real Islam. You think it's easy because you were born into a Muslim family. Most of you find yourself in Islam because your parents were Muslim or they are still Muslims. Nothing more. Ẹ kí àwọn tó jẹ́ wípé wọ́n kúrò nínú ẹ̀sìn bàbá àti ìyá wọn. By personal conviction, wọ́n embrace Islam. Àwọn yẹn gan ni Mùsùlùmí òdodo. Àwọn ni wọ́n kọ gbogbo ẹ̀ sílẹ̀ tí wọ́n tẹ̀lé Ọlọ́run. Wọ́n bí ẹ sínú ilé Mùsùlùmí, kó tó mọ hábídí pé wọ́n ti jù ẹ́ sílé kéwú. Kó tó mọ ìtumọ̀ nǹkan tó ń sọ, ó ti há kéwú. Wọ́n ti ń pè é ní áfíìsì, wọ́n ti ń pè é ní àfisọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, kéwú tó kọ́ tó há sórí, ó kàn ká gbúrúgbú ni, ó ò tí ì mọ interpretation. You were lucky. Allah has blessed you. Ó wá fẹ́ wàásù, ó fẹ́ ṣe dáwà fún ọmọ tó jẹ́ wípé bàbá àti ìyá ẹ̀ ní role model ẹ̀. Kìrìsìtẹ́nì ni bàbá mi, mi ì bá ọtí lẹ́nu ẹ̀ rí láti ọjọ́ tí mo ti dáyé tó ti bí mi. Àwọn kan sọ wípé ńgbà tó wà ní Ṣàngó Òde, ńgbà tó ń ṣe boys, ó mọtí, ó post stop ni. Ṣùgbọ́n nígbà tí mo ti dé ilé ayé tí bàbá mi ti ń tọ́ mi, mi ì rí ọtí lẹ́nu ẹ̀ rí. Kìrìsìtẹ́nì ni. Ẹ mọ bí sí bàbá mi tún ṣe dé, kò lè fi ọtí ṣe ẹ́ lálejò. Ṣé o ń gbọ́ mi? O ò lè wá sílé ẹ̀, Kìrìsìtẹ́nì ni o. O ò lè fi ọtí ṣe lálejò, kò lè fi ọtí ṣe ẹ́ lálejò bí you anything. O ò dẹ̀ gbọ́dọ̀ rán ọmọ ẹ̀ lọ́tí. Wọ́n mọ Fáṣákí fún yẹn. O ò lè bọ́tí lẹ́nu ẹ̀. Òun ló ṣe difficult fún mi nígbà táwọn kan sọ fún mi pé àní Ṣàngó Òde, daddy ẹ̀ náà máa mọtí, pé ó kàn fi sílẹ̀ ni. O ò lè rán ọmọ ẹ̀ lọ́tí, kò lè fọtí ó ṣe ẹ́ lálejò, kò dẹ̀ lè serve ọtí ní party ẹ̀. And he was a Christian. Bàbá mi, mi ì rí àgbo jẹ̀dí lẹ́nu Fáṣákin rí. Ṣé mọ̀ pé àwa tẹ̀sí máa ń mu àgbo jẹ̀dí? Mi ì rí àgbo jẹ̀dí lẹ́nu bàbá mi rí. Ká má ṣe sọ wípé o máa gbé ẹbọ wá sí ilé bàbá mi, àbí o máa sọ wípé ìwọ kan oníṣègùn, ìwọ kan ẹlẹ́bọ. Bàbá, oh no, kò tiẹ̀ ní kí ẹ, o kò tiẹ̀ ní bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe pọ̀ láyé. He was a Christian. Bàbá mi ò ní gbowó eléèlé, kò ní yá owó eléèlé. He was a Christian. Yet tó bá di ọjọ́ iléyá, bàbá kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, bàbá alájọ ni wọ́n ń pè. Ilẹ̀ Haúsá ló ti wá, lára àwọn àgbà àdúgbò ni. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì àdúgbò, òun nìkan ni Mùsùlùmí. Òun nìkan, bàbá alájọ, wọ́n máa pe bàbá yẹn ní bàbá alájọ, ó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ wa. Òun nìkan ni Mùsùlùmí tó wà ládùúgbò yẹn. Ṣùgbọ́n tó bá ti di ọjọ́ ọdún, gbogbo àwọn bàbá bàbá, including my father ládùúgbò, ní àárọ̀ kùtùkùtù wọ́n ti mọ̀ wípé ilé bàbá alájọ làwọn ti lọ ń jẹ iyán, who is a Muslim. Ọjọ́ tí bàbá alájọ ò bá lọ kírun ní mọ́ṣáláṣí, daddy mi lákọ́kọ́ béèrè wípé ṣé o ti ń sin nǹkan míì ni? Kí ló dé tó ò lọ kírun? My first marriage, tí wọ́n gba iṣu, tí wọ́n gba ọyán, tó gba ọkà, mi ì lè post picture yẹn because of my privacy ni. Bàbá ọkọ mi wé láwàní wá síbi ìgbéyàwó mi ni. My father never condemned them. Síbẹ̀ Kìrìsìtíẹ́nì ni. Síbẹ̀ ó gbàgbọ́ wípé Jésù ni ọmọ Ọlọ́run. Síbẹ̀ ó gbàgbọ́ wípé ojú ọ̀nà tí bàbá òun fi ẹsẹ̀ òun lé lòun fi ọmọ lé. Síbẹ̀ àwọn òfin mẹ́wàá inú Bíbélì ló fi tọ́ irú àwa yìí. Ìwọ kò gbọ́dọ̀ parọ́, ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké sí ọmọ ẹnìkejì rẹ, ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún ọlọ́run mìíràn pẹ̀lú mi, nítorí Ọlọ́run owú mi ní ti bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ lè pẹ́ ní orí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìlànà tó fi ẹsẹ̀ tí bàbá tiẹ̀ fi ẹsẹ̀ ara rẹ̀ lé ló fi àwa ọmọ náà lé. You now expect me, because he allowed me to marry a Muslim, He allowed me to give birth to Ahmed. Ó gbà mí pé ó ti gbà fọlọ́run wípé tí ọmọ bá bímọ, òyà Ahmed, ìyá Afusa náà máa pè é, nítorí pé mo ti wá lọ sí ilé mùsùlùmí. You now expect me wípé tí mo bá wá dé iwájú ẹ, ẹni tó kọ́ mi ní bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, kí ọjọ́ rẹ lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fún ẹ, kí n wá dúró síwájú orí ẹ, kí n ní "Daddy, àlàáfíà fún yín," kí n má kúnlẹ̀ kí. You expect me? Èmi ọmọ tí wọ́n sọ fún wípé hallelujah ni wọ́n fi wó odi Jẹ́ríkò ní ọjọ́ kìíní àná, kí n wá gbọ́ ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí ò jẹ́ ọ̀tẹ́nì kejì, kí n má fọkàn tí mi bá tiẹ̀ kọ́ síta, kí n má fi inú kọ́. Because you were born into a Christian home, àbí Muslim, you were born of Islamic parents. You were lucky to have known Islam. You have known Islam even before you understood Islam. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀ wípé mùsùlùmí yín kẹ́ tó understand nǹkan tó ń pè ní Islam. You will now want to convince. Goke Williams, thank you, thank you very much. You understand? You now want to preach to somebody like me, tí mo rí bàbá mi as a good person, tí mo rí bàbá mi tó jẹ́ pé slogan ẹ̀ láyé ni wípé jẹ́ kí èmi kí ó kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi sì dàbí tirẹ̀. Nǹkan tó máa ń sọ nìyẹn, and let me die a righteous death. You want to convince me? You want to talk to me about Islam? You want to tell me wípé Ọlọ́run ò bí mẹ́ni kò bí? You want to show me the part of Islam? The first thing you are now doing is to condemn my role model, which is my father. The first thing you are doing is to insult my mother, my first loves, the only people that love me unconditionally, even the ones that Islam told us wípé lẹ́yìn gìgísẹ̀ wọn ni àlùjànnà wá wà, tí Islam gan sọ wípé we must never disrespect them. You think I will embrace Islam that way? O kọ́kọ́ fi ọ̀nà Islam hàn mí. O kọ́kọ́ sọ fún mi nǹkan tí Islam sọ. O kọ́kọ́ ṣàlàyé fún mi ihun tí a bá débi Islam gan. O ṣàlàyé fún mi, kó convince mi nípa nǹkan tí mò ń gbọ́ nípa jihad. Mò ń gbọ́ lójoojúmọ́ wípé àwọn mùsùlùmí ní Boko Haram tí wọ́n ń pààyàn. Mò ń gbọ́ wípé nítorí pé wọ́n believe wípé tí wọ́n bá pa Kìrìsìtẹ́nì kan, wọ́n máa ní 10 virgins lọ́run náà ṣe ń pa wá. O kọ́kọ́ pè mí jókòó, kó ṣàlàyé àwọn ìyẹn fún mi. O ṣàlàyé nǹkan tí ìtumọ̀ jihad fún mi. O jẹ́ kó yé mi wípé àwọn Haúsá, nígbà tí Islam bọ̀, wọn ò tí wà educated. Gbogbo wọn kàn déédéé kó ọmọ lọ sílé kéwú ní gbìm. That was what happened to the Hausas. Bí Islam ṣe ń bọ̀, Hausa ò kúkú embrace school. Wọ́n embrace western culture, unlike àwa Yorùbá tó jẹ́ wípé school làwọn Christian kọ́kọ́ kọ́ wá. Ṣé mo pé education ni wọ́n kọ́kọ́ fi wọlé sí wa lára àti health tó ń kọrin. This woman is numbered these days. I don't get it. Bákàrẹ̀ Akíkúnmi, I don't understand what you just. Prof, ẹ káàbọ̀ sir, salam alaikum sir. You understand? Ó ṣàlàyé fún mi, kó compare pẹ̀lú àwa tá a wà ní South West ń bí wípé education náà kọ́kọ́ fi wọlé sí wa lára àti gbọ́. Even in Christian, kí Yorùbá tó gba Christianity, àti mọ̀túnmọ̀ nǹkan tí wọ́n kọ sínú Bible. Wọ́n ti interpret ẹ̀ fún wa ní Yorùbá, wọ́n ti interpret ẹ̀ fún wa ní òyìnbó, àti béèrè ìbéèrè. So kò sẹ́ni tó lè wá bá wa pé jihad báyìí o, ẹ lọ pààyàn, ẹ máa rí 10 virgins. Yorùbá, nítorí wípé a ti wà enlightened, a sọ fún wípé no, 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 kì í ṣe nǹkan tí Kùránì sọ nìyẹn. Part of jihad is preaching dawa. Part of jihad is ká ná owó wa sí ìlànà ẹ̀sìn. Ohun jihad, ogun ẹ̀sìn tí wọ́n jà, most of the ogun tí Ànábì wa Muhammad jà, sallallahu alaihi wasallam, self defence ni. Ànábì ò ja ogun attack, kò bá yàn jà nítorí pé wọ́n jẹ́ kèfèrí pé ẹ lọ pa wọ́n. No, Ànábì ò jà ẹ̀sìn wípé ẹ gbọ́dọ̀ gba Islam, ó yẹ ẹ lọ pa wọ́n tó bá ti gba Islam. No, he was running. He ran from Mecca to Medina. Even on his way, were you not told wípé ó pè, ó dé ibì kan tó ń pè ní Macedonia? Bí a ṣe ń sọ yìí, ẹ jọ̀ọ́, àwọn mistake mi, ẹ̀yin tẹ́ ọ̀jọ̀gbọ́n nínú Islam, ẹ máa bá mi já mi o. Ẹ jọ̀ọ́, ẹ máa correct mi, mo lè máa ṣe àwọn mistake kọ̀ọ̀kan. Ó dé Macedonia ní ìlú àwọn Kìrìsìtíẹ́nì. When the king of Mecca sent words to Macedonia wípé kí wọ́n pa wọ́n, what did the Christians there tó ń ṣe nígbà tó ń béèrè lọ́wọ́ wọn? Wọ́n béèrè wípé, "Do you believe in Jesus?" When the king asked, Do you believe in Jesus?"
Kí ni àwọn ọmọ ẹ̀yìn Ànábì sọ? Ó ní, "Yes, we believe in Jesus as a prophet of Allah." That was the response. And he said, "What about your Muhammad? Is he your God?" He said, "Our Muhammad is not God. He is just a messenger. He is a human like us." And the king said, "You are our brothers." The Christians save Ànábì kó tó di wípé wọ́n lọ, kó tó di wípé wọ́n lọ sí Mọ̀dínà. Ànábì ò dé Macedonia kó kó àdá àti ìbọn kó máa pa wọ́n, kó ní ilẹ̀ ní wa rèé, Ọlọ́run ti promise wa, a máa pa wọ́n. Àwọn Christian ò yọ idà sí kán ní wọ́n pe Jésù ní prophet of God, wọn ò pè lọ́mọ Ọlọ́run. What am I saying in essence? You want to convince people about Islam. Rántí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sọ: do not insult their religion. Ẹ má bú ẹ̀sìn wọn kí wọ́n má bàa bú tiyín. And ọ̀rọ̀ máa ń nílé. Tí ẹ bá fẹ́ pèèyàn sínú ẹ̀sìn, kì í ṣe irú èní tó jẹ́ wípé àwọn gan nínú àwọn Kìrìsìtẹ́nì, do you know that 60%? Thank you. One is not Macedonia, it's Abyssinia, now Ethiopia, King Najash. Thank you. Mo ti sọ fún yín pé màá ṣe a lot of mistake. Thank you, Abdulhamid Adéwálé Salawu. Àwọn tí mo bá nínú ẹ̀sìn náà sọ yẹn o. Thank you. May Allah bless you. Do you understand what I'm saying? Thank you. Ẹ wo ta ló ní kí n bọ́? Mákindé Táyé, ẹ tó bá tuntun comment. Tó bá tuntun comment, máa block ẹ. Now, àti gbọ́n bí. We ask question about the stories behind all the religions tó mú wá fún wa. We ask question. We were enlightened. That is why you see different versions. Not in Christendom alone. Nínú Christian, wàá rí Kérúbù, wàá rí Séráfù, wàá rí Pentecostal, wàá rí Catholic, wàá rí kí ló ń pè wọ́n? Anglican. Wàá rí medical, wàá lóríṣiríṣi oríṣiríṣi doctrine. Kí lẹ rò pé affect wa? Our ability to interpret Bibles, to pick a doctrine that suits us. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Islam. Nínú Islam, arálùsùn náà. Nínú Islam, àrí àwọn kí náà ń pè wọ́n? Àrí àwọn tẹ̀bílíkì. Àwọn kóra wọn jọ, àwọn kan kóra wọn jọ, wọn láwọn Nàwárùdín, àwọn kan ní àwọn Ansarudín, àwọn kan láwọn Ahmadiyya, àwọn kan ní àwọn different doctrines. Do you know even what we are condemning in Christianity? Wípé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, wípé Ọlọ́run ni ká máa pè, ká máa bọ̀ Jésù, ṣùgbọ́n ká máa pe ẹni tó rán níṣẹ́. That is just what we are preaching here. Tẹ́ ẹ sọ di ọ̀ràn, tẹ́ ẹ dẹ̀ wá fẹ́ kó dàbí ẹni wípé a fẹ́ jàgídíjàgan lẹ̀sìn Islam, which is Islam of peace. The kókó is ẹ má bọ Jésù, ẹ̀sìn ẹni tó rán mi. Òun náà sọ, ó ní ẹ gbà mí gbọ́, believe what I'm saying, ẹ gbà ẹni tó rán mi gbọ́. That is what Jesus Christ said. Àbí mo parọ́ ní, ẹ̀yin Kìrìsìtẹ́nì? Ó ní ẹ gbà mí gbọ́, ó ní ẹ gbà ẹni tí ẹ gbà Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. That is just the kókó, wípé ẹ má bọ Jésù, prophet ni o, ẹ gba Ọlọ́run, Ọlọ́run tó rán níṣẹ́ gangan gangan gangan, tó rán wá sáyé, because it is written in the Quran that he was sent and they give him power to perform miracles so that people will believe him. Àbí mo parọ́? It's written in the Quran wípé wọ́n rán wá and he was given powers to perform miracles so that people will believe that he was sent by Allah. Ìyẹn, that simple message lẹ́fẹ́, you understand? That simple message lẹ́fẹ́ pass across, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bash religion wọn. You think most people do not know that Jesus was not born on Christmas Day? You think it's every Christian that celebrates Christmas? Redeemed does not celebrate Christmas. They rather go and fishing. What do they call? What do they call let's go and finish? Ẹ jẹ́ ká let's go and fishing. Ẹ jẹ́ ká lọ jèrè ọkàn. Mountain of Fire do not celebrate Christmas. Ajẹ́rìí Jehovah Witness, they do not celebrate Christmas. They know, but it's the way we Muslims tá a ṣe ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ tútù ó yọ obì lápò. Do you understand? Ọ̀rọ̀ líle, idà ló ń yọ lákọ̀. Irú èní ilẹ̀ wa bẹ̀rẹ̀ sí ní post. If you eat Christmas food, you are going to hellfire. No, ọ̀rọ̀ lásìkò, ó ní ilé. Let us bring peace. Let us preach friendship. If you love me, you love my dogs. If you love me, you will love my religion. What will make you love me? My character, my attitude towards you, my utterances towards you will make you listen to what I have to say. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé Ní apá ọ̀nà ilẹ̀ Haúsá, àwọn ò kàwé, àwọn ò lè kà á. Gbogbo wọn, wọ́n kó wọn lọ lé kéwú. Ohun tó interpret Kúránì fún wọn wípé ó jẹ́ náà gbà á based on political reasons. Àwọn aṣíwájú wọn tó fẹ́ lò wọ́n fún political reasons, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn wípé gbogbo àti Christian àti gbogbo ẹ máa pa wọ́n, you have 10 virgins, and Quran did not say it. Look at àwọn the new Hausas, àwọn ọmọ Hausas tí wọ́n kàwé sìn, fanaticism yẹn ti ń kúrò lọ́dọ̀ wọn. That is why the elite are shouting wípé kí wọ́n stop alumanjiris, torí ọ̀nà tí wọ́n ń gbà wọlé sí wọn lára nìyẹn. Now wọ́n sì ń fight alumajiri, wọ́n sì ń fight wípé kán fún wọn ní education, wọ́n sì ń fight wípé kí wọ́n jẹ́ kán mọ ẹ̀sìn gangan, kí wọ́n má misinterpret Quran fún wọn, so that wọn ò ní máa lò wọ́n fún terrorism. Àwa tá a tún wà ní apá ọ̀dọ̀ Yorùbá báyìí, tí ẹ̀sìn yé wa, tí a kéwú, tí a kọ́ ìtumọ̀, àwa tí Ọlọ́run jẹ́ ká mọ ìtumọ̀ hadith, àwa tá a mọ ìdí tá a fi ń borí, àwa tá a mọ̀ túmọ̀ aṣọ ẹ̀há, tó jẹ́ pé tó bá béèrè béèrè lọ́wọ́ wa wípé à báwo ni wáyé táwọn kan ṣe ń wọ aṣọ ẹ̀há, ṣáwọn tí ò lo aṣọ ẹ̀há yẹn, ṣé àwọn àpáàdé wọn lọ? No, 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 it's by choice. It's like going from one level of Islam to another, understanding Islam more, you understand? Ó ní ládé àti àwa tá a wá mọ̀ yẹn, tó yẹ ká wá pe ọ̀nà àwọn èèyàn sí ọ̀nà ẹ̀sìn Islam, ká fi ìfẹ́ ṣàlàyé irú ẹ̀dá tí ànábì wa Muhammad jẹ́. Ìgbà tí mo dé nínú ẹ̀sìn Islam, mo tó mọ ìtumọ̀ àbú olódodo. A kàn máa fi ń ṣe yẹ̀yẹ́ nílé ṣàní ayé àbú olódodo. Àṣé ànábì ní àbú olódodo because he was known to be an honest man. Nítorí pé ó jẹ́ olóòótọ́ ló ṣe wá preach Islam tíyàwó ẹ̀ kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Nítorí ó jẹ́ èèyàn dáadáa, ó jẹ́ èèyàn pẹ̀lẹ́, ó jẹ́ ènìyàn tó kó èèyàn mọ́ra, kì í ṣe òǹrorò ni àwọn èèyàn ṣe gba ẹ̀sìn Islam lọ́wọ́ ẹ̀. Èèyàn á wá tan ring light tàbí kẹ́ fẹ́ kọ comment, you start attacking people but just because you were born, you were lucky to be born sí ilé mùsùlùmí. Àwọn bàbá yín tẹ̀dẹ̀ ń claim wípé mùsùlùmí ni wọ́n, wípé wọ́n bí yín, àwọn bàbá wa tó jẹ́ kìrìsìtẹ́nì ṣì better àwọn bàbá yín. I am sorry, I'm not insulting you. I am sorry. You were just lucky. Ẹ kàn gbé ẹ̀sìn yín sórí ni, kò yé yín. Àwọn bàbá wa tó jẹ́ kìrìsìtẹ́nì tó ń pe Jésù lọ́mọ Ọlọ́run, tí ẹ fẹ́ fi ọgbọ́n correct, tí ẹ fẹ́ kó yé wọn wípé òjíṣẹ́ ni Jésù, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé ni Jésù, iṣẹ́ Ọlọ́run ló mú wá wípé kí gbogbo wa bọ́ Ọlọ́run, ká bọ́ Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́. Ẹ fẹ́ sọ bẹ́ẹ̀ fáwọn bàbá wa, èébú lẹ wá fi kó wọn. Àwọn bàbá wa yẹn ń kọ́ tẹ́ ẹ kọ́kọ́ fi wá kojú wọn ni wípé àwa ò lè dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni o, nítorí wípé Islam ti ní ká mọ́ dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni. Òfin lẹ kọ́kọ́ gbé síwájú. Ọ̀nà tí wọ́n mọ̀ tó fi ń yin Ọlọ́run, tó fi ń kọrin, ó ṣe Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fòmí dá, ìyẹn lẹ kọ́kọ́ condemn. You refuse to preach the Islam, the dawa, kí àwọn yẹn kó wá máa yé wọn later, kí àwọn yẹn kó wá máa yé wọn later. Òfin lẹ kọ́kọ́ fi ṣáájú. Do you think they will stay? Do you think they will embrace Islam? Àwọn bàbá wa dẹ̀ better bàbá yín. Àwọn bàbá yín tán bí sínú ẹ̀sìn Islam, àtẹ̀yànrìn ni wọ́n o. Àwọn bàbá yín sì ń ṣe wọn tú o. Àwọn bàbá yín sì ń gbé tẹ̀síbíyù tó máa ní ẹmú kan ó yá sọ̀rọ̀ sí o, tẹ́ máa ní kó lọ pa àgbò, tẹ́ máa gbẹran. Àwọn bàbá yín wọ́n sì ń fi ògógóró sẹ́nu síbẹ̀, wọ́n pera wọn láàfáà, wọ́n tẹ̀ sórí, wọ́n pọ̀ sórí ṣìgìdì o, wọ́n pè ọ̀sán yín o. And you think those kind of people, and yẹn dẹ̀ ń gbé Islam wọn sórí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ń tẹ́ ń condemn nínú Christianity, ń tà ń sọ fáwọn Christiani wípé kò rí bẹ́ẹ̀, wípé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹni àpọ́nlé, ẹni ìgẹ̀, ẹni ìkẹ́ níwájú Ọlọ́run ni. Òun náà lẹ́yìn náà sì ń ṣe nínú Islam. Tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí bá fẹ́ gbàdúrà, ànábì lẹ́ ń gbàdúrà sí, ẹ̀ gbàdúrà sọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti sọ ànábì dọ́lọ́run. I had a terrible experience nínú ní my first Hajj. It was a terrible experience. I was crying. Gbogbo troop àwọn tá a jọ lọ, kì í ṣe tí ájìmí kan tí àwọn ájìmí kan tí ò ní mú ẹ lọ sí ájì kí wọ́n ṣí ẹ lọ́nà. Àwọn tí mo kọ́kọ́ bá lọ ájì, gbogbo wọn were about 50. Wọ́n dẹ̀ dìtẹ̀ mọ́ èmi nìkan, èmi Rivers. Ìgbà yẹn mi ì tí lè ka Súrẹ́tì Fatia kí n má kà lòlò.
Ìgbà yẹn tí n bá sì ṣe sàlámù alékùn, wàá sì mọ̀ wípé ilé yóò ti mọ̀ pé ìgbà yẹn mi ti lè kakúlé aláwa hajj, mi ti lè. Ọlọ́run dẹ̀ ṣí ọ̀nà hajj fún mi. Ẹ wá mọ ẹ̀ṣẹ̀ mi, mùsùlùmí lágbo mùsùlùmí ni o. Ara ìgbà yẹn ó ṣe mí bíi pé kí n dé láti hajj, kí n dé láti hajj. Ìgbà yẹn mi tí máa lò hijab, cape báyìí ni mo máa ń lò, cape kékeré, fashion ni mo fi ń ṣe. Ó ṣe mí ìgbà yẹn ní àti tí ìbá ṣe ẹnìkan báyìí tó lọ rán sí mi nídìí Kaaba, tó kàn déédéé pè mí, tó ń rọ́ wá sí fún mi. Mo pinnu ní ọjọ́ yẹn pé tí n bá ti délé ni mi ní ṣe Islam mọ́. Kí ni mo sọ? A lọ sí rọ́jọ̀, ṣé rọ́jọ̀ náà pé ẹ máa ẹ Olúwatímilẹ́yìn Samuel, will you keep quiet and allow me to talk? Who is dragging it to your religion? Say about if you know you don't want to listen to the truth I'm saying, can you please excuse me? I hate unintelligent advice. We are talking about something sensible. You are telling me not to discuss religion. Ẹ má jẹ́ n bá yín jà o, mi like ẹ o. Now, ṣé rọ́jò náà pé níbi tán sí ànábì sí ní Mọ̀dínà? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa correct mi because I don't want to mislead àwọn tán jẹ́ revert bíi tèmi náà. Mi ti rí comment o, màá sì máa pè ní rọ́dọ̀ lọ tí màá fi níbi tán sí ànábì sí. Nígbà tá a wá débẹ̀, bá a ṣe débẹ̀ rọ́dọ̀ ó olówó orí mi, ọkọ mi wà bí sàlámà lè kó sà. Bá a ṣe débẹ̀, gbogbo wọn tá a lọ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ ẹ kí náà ṣe ẹ Muhammadu, olórin kan tó máa ń kọ Muhammadu kíní kan ló bẹ̀rẹ̀ sí ní ṣe kíní kan ló bẹ̀rẹ̀ sí ní kọ Muhammadu, mo pè ọ́, ṣàánú mi o, jẹ́ káwọn ọmọ mi bímọ o, Muhammadu ẹ kíní kan wọlé apá okú sínú ẹ̀sìn. Ah, I was shocked. I was shocked. Ẹni tó já síwájú wa lọ náà tó mú wa lọ lọ́nà sọ, ó yá, máa béèrè nǹkan tó fẹ́ ń bí. Mo wá ní wait, mo ṣe sọ̀rọ̀ ẹ̀ dẹ̀ mọ̀, ó ti pẹ́ tèmi sì wà outspoken. Mo wá ní sàlámù àlékún o. Gbogbo wọn ní wà àlékún sàlám. Mo ní ẹ jọ̀ọ́ o, I know, as you know, I'm a revert and mo rí yín tẹ́ dúró síbi sàárè ànábì nsìn, tẹ́ ń tọrọ lọ́wọ́ ànábì. Mo ní ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run lànábì ni? Mo ní if I'm coming from Christianity, just because wípé ó ti wá yé mi wípé Jésù kì í ṣe Ọlọ́run, òjíṣẹ́ ńlá ni, òjíṣẹ́ tó pè wá wípé ká wá sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́, ká gba Ọlọ́run gbọ́, ká dẹ̀ gba òun gan gbọ́ wípé iṣẹ́ òtítọ́ lòun wá jẹ́ fún wa. You understand? Tó jẹ́ wípé Allah nìkan, kò sí ọba mìíràn ṣáájú, kò sí lẹ́yìn rẹ̀, kò sí ló gbé mi débi. Why am I here and you people are now shouting Muhammad sallallahu alaihi wasallam? You understand? Why are you now begging him? He's dead. He was a human like you and I. He has no power to bless anybody. Òjíṣẹ́ ńlá ni. You are here. Èmi rò wípé ó yẹ ká ṣàdúrà fún àwọn òkú tó ti kú ni. Even Christian àní alábùkún ni fún àwọn tí ó kú nínú Olúwa. I thought we are supposed to pray for him. We are not supposed to ask him for anything. Ohun tí mo sọ nìyẹn o. Ohun tí mo sọ nìyẹn o. Wọ́n dìtẹ̀ mọ́ mi. Wọ́n di ìtẹ̀ yìí mọ́ mi. Ah! Wọ́n di ọ̀tẹ̀ yìí mọ́ mi tó jẹ́ wípé wọ́n ti sọ láàrin ara wọn, àwọn alátakà. Ìgbà yẹn mi tí lọ́kọ bọ̀, wọ́n mọ̀ wípé true akadip ni mo fi gba ẹ̀sìn. Wọ́n ti ń sọ láàrin ara wọn, akadip ló ń fẹ́ Yusuf Alẹ́pọ̀jù ló fẹ́ fẹ́ àwọn alákatakítí ẹ̀sìn yẹn ni, àwọn alùsùn náà nìyẹn. Ah, ó ní náà wá múra sí orin yìí. Sórí bọ́ọ̀sì tó wá ń gbé wa lọ ṣe kí náà pé, kí náà máa ń pe kíní ìta máa ń lọ bí excursion yìí, Siara. Wọn wá sọ nǹkan míì mọ́ náà ń jẹ́ ayayayaya. Ṣe wá rí láti ọjọ́ náà tí a ti wà ní, tí a ti kúrò ní Mọ̀dínà tá a fi dé Mọ́kà, gbogbo ohun tí mo bá ti sọ ló ní fault lójú wọn. Gbogbo ohun tí mo bá ti ṣe ni ò dáa. Àwọn obìnrin ló tiẹ̀ wá burú jù. Àwọn ọkùnrin ṣì ń lo diplomacy pẹ̀lú mi. Àwọn obìnrin di ọ̀tẹ̀ yẹn mọ́ mi débi wípé mo ṣe show kan, wọ́n ní ọ̀rọ̀ táwọn sọ nínú yàrá ni mo fi ṣe show nígbà tí mò ń sọ̀rọ̀ nípa hajj, pé àwọn obìnrin kan wá ṣe wọ́n débi wípé wọ́n ọ̀rọ̀ tí mi ò sọ, Wọ́n lọ sọ fún ẹni tó sponsor mi wá sí Hajj. Wọ́n ní mo sọ tá à ń pè wá jókòó báyìí, tó ń tú àṣírí lé ara wọn lórí. Mo bú sẹ́kún, mo sun ẹkún, mo sun ẹkún, but Ọlọ́run dẹ̀ wá ṣe lọ́jọ́ yẹn. Bí mo ṣe sun ẹkún tí mo jáde ní hotel yẹn, ìdí Kaaba ni mò ń lọ. Mo dẹ̀ pàdé, mo máa ń gbàgbé orúkọ, mo dẹ̀ pàdé máa yẹn. Ó ní, "Alájà Mẹ́wọ̀láka." Ìgbà yẹn gan kò tí ì sẹ́ni tó mọ̀ mí. Ó ní kí n jókòó. Ó wá bẹ̀rẹ̀ sí ní rọ́wọ́ àsì fún mi wípé iṣẹ́ tí mò ń ṣe, òun fẹ́ kí n jí, òun fẹ́ kí n gbilẹ̀ nínú Islam, òun fẹ́ kí n kọ́ ìmọ̀ kún ìmọ̀ nínú Islam, òun fẹ́ kí n ṣe kíníkan kíníkan, nítorí wípé Ọlọ́run ó fẹ́ lo àwa obìnrin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rí gbogbo ìpinnu mi wípé mi ì ṣe Islam mọ́. Nídìí Kaaba lọ́lọ́run dẹ̀ ti ń yọ kúrò, Ọlọ́run dẹ̀ ti ń yọ kúrò. Ó wá obìnrin, ọkùnrin yẹn ò dẹ̀ mọ̀ wípé mo ṣẹ̀ sunkún tán ni. Nígbà tó wá sọ̀rọ̀ tán, ẹni bá rántí píṣọ̀ tẹ́mi àtọkùnrin yẹn yà, ó fi dì mọ́ mi báyìí kó tó di pé àwọn èèyàn máa correct mi pé wọ́n ń bá ọkùnrin ọlọ́kùnrin ya fọ́tò kan dì mọ́. Ustaz kan ni. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀, ó dẹ̀ ṣàdúrà fún mi. Ó fún mi ní $150 lọ́jọ́ yẹn. Mo wá sọ fún pé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ọlọ́run ló rán yín sí mi? Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Do you understand? Mélòó nínú àwọn tó ṣe gba Islam? So ẹ̀yin tẹ́ ń condemn àwọn tó ń ṣe Christmas nìyẹn, even inú Islam tẹ́ ẹ wà yín gan ò tí ì gbọ́yé. Lẹ́yìn tẹ́ ẹ máa ṣàdúrà, tẹ́ ẹ máa fi lọ́nà ànábì tọrọ, lẹ́yìn tẹ́ ẹ máa sọ̀rọ̀, tẹ́ ẹ máa ní mo fànábì bẹ̀ ọ́, mo fànábì búra, kí ló fi yàtọ̀ sí Kìrìsìtẹ́nì tó ń fi Jésù búra? Ẹ dá mi lóhùn. Olóyè Fadila ọ láwọn remember ma, thank you. Kí ló fi yàtọ̀? Who are you now láti wá sórí social media kó wá máa sọ wípé ká má jẹ oúnjẹ Christmas, nígbà tí wọ́n gan ti mú nǹkan míì mọ́ lọ́hùn, nígbà tí wọ́n gan ti fi oníṣẹ́ sílẹ̀ tó o ti bẹ̀rẹ̀ sí ní pe òjíṣẹ́? I'm not condemning those that are still saying that. Tí n bá rí àwọn tó ń sọ bẹ́ẹ̀ wípé mo fànábì búra, ànábì ṣe kinní kan kinní kan, I've learned nowadays not to condemn them. I've learned. Mo realize wípé ẹni tí Ọlọ́run bá ṣàánú ni Ọlọ́run fi ẹ̀sìn yé, kì í dẹ̀ ṣọjọ́ kan. It's a gradual thing. It's a gradual thing. Ọdún mélòó lẹ rò wípé a fi sọ Kùránì kalẹ̀? Quran, I was believe it's over 30 something years, maybe 33 years. Òye máa máa yé wa sí ni. Òye máa máa yé wa sí ni. Òye máa máa yé wa sí ni. Eh? Do you understand? A máa yé wa sí ni. Ẹ ṣe sùúrù, ẹ má bú ẹ̀sìn ẹlẹ́sìn. This is not the okay. Mò ń ta chicken. Ẹ ṣe bú mi as a Muslim nígbà tí mo ní mo ti ta over 500 chicken? Àwọn wo lẹ rò kó bá mi rà? Àwọn Muslim àbí? Ẹ ṣe sọ fún wọn wípé kí n má gbowó Christian, kí n má ta chicken fún wọn? Ẹ dá mi lóhùn. Okay, 23 years, thank you. 23, Azeez Salam, thank you. 23 years. Òun lẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀ lọ́jọ́ kan. Má kúnlẹ̀ kíyàn, ẹ wá sọ di wípé má show respect. Tẹ bá rí àwọn ọmọ tí òun kúnlẹ̀ kíyàn yẹn, 50% tí wọ́n ti wá take as nǹkan mi. You decided not to kneel down for anybody or not to prostrate for anybody, pé your ruku and your sujud is for Allah, right? But did Allah not command us to respect our elders? Did he not command us even to respect ourselves? Ẹ wá sọ the ability to disrespect. Sàlámà lẹ́kùn, ẹgbẹ́ bàbá yín bẹ́ẹ̀ ṣe máa náwó sí rẹ̀. Àwọn tó ní làákàyè tí wọn ò fẹ́ dọ̀bálẹ̀, tí wọn ò fẹ́ kúnlẹ̀, wọ́n wò wípé ọ̀nà wo náà tún lè gbégbà. Wọ́n á lóṣò, wọn ò ní forókun wọn kúnlẹ̀. Orí ìlóṣò yẹn náà ti máa bá gbàlagbà sọ̀rọ̀, just to show wípé mi kàn kí n kúnlẹ̀ ní o. I've reserved that for Allah, but for you to know that I respect you, for you to know that I honour you, ẹ jẹ́ wà lórí ìlóṣò báyìí. Àwọn ọmọ yín bó ṣe máa lẹ́nu mi ìkúkú ń dá wọn lóhùn. Sàlámù àlékún, wọn á fẹ́ lè tẹ orí ẹ̀ kọjá. And you think others will see that kind of arrogance? You will see, you think people that are coming from Christianity that have been taught, we will honor your father and your mother. The only law tí Ọlọ́run fi condition tó fi èrè sí, ó ní kí ọjọ́ rẹ lè pẹ́. The only law tí Ọlọ́run fi èrè sí ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, if you honour them, you will live long. Ẹ wá ọ̀rẹ́ ọmọ mi kan wá dé, bóyá Christian ṣì ni mí, ọmọ mi wá fẹ́ gba Islam. Ok, ìgbà tí mo gba Islam yẹn, kí ọ̀rẹ́ mi kan tó wá jẹ́ alùsùnà Ó wá wọlé tó bàbá mi, kí wá ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tá a jọ ń lọ tó ń fi ọ̀nà Islam hàn mí rè, "Daddy, Islam fine, kì í ṣe ẹlẹ́bọ, wọn ń ṣe oníjàgídíjàgan, kì í ṣe Boko Haram bẹ́ẹ̀ gbogbo èèyàn ṣe máa sọ. Ẹ wò ó, wọ́n sọ fún mi wípé nínú Islam wípé pé Ọlọ́run fẹ́ràn wa. Wọ́n sọ fún wa wípé Jésù gan òjíṣẹ́ Ọlọ́run ni. Wọ́n sọ fún wa gan wípé ká má disrespect Jésù." Mo ti ń convince bàbá mi, bàbá mi ti wà curious láti mọ̀. Ọ̀rẹ́ mi tó wá ń fi ọ̀nà ẹ̀sìn Islam wá dé, ó wá dé wájú ilé wa, wá dúró báyìí, wá ní ẹ káàsán o. Ìyá ní daddy mi wá ní, "Ṣé mi ló ń kí lórí ìdúró ta? Ẹ jọ̀ọ́, mi ò lè kúnlẹ̀ kí yín, ẹ̀sìn tèmi ò gbàyè fàyè gbà pé kí n kúnlẹ̀ kí yàn." Ẹ rò wípé bàbá mi ò ní sọ fún mi pé tó bá jóun lò bí mi, ẹ̀sìn yẹn mi ní ṣe nínú ilé òun tàbí kí n tẹ̀lé wọn? You think I will disown my father? Or we àbẹ́ ẹ rò wípé Islam fi àyè gba wípé ká kẹ̀yìn sí àwọn òbí wa, ká mú inú àwọn òbí wa bàjẹ́? What are you preaching? Why tẹ́ ń ṣe dáwà tẹ́ ẹ̀ fi làákàyè kún? Ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí la fi ń gbé kalẹ̀. Ẹ yé kọ orin rádaràda. Ìmọ̀ ló làdínì, ọgbọ́n orí ò gbé. Ìmọ̀ ló làdínì, làákàyè la fi ń gbé kalẹ̀. If you are knowledgeable without intelligence, if you are knowledgeable without wisdom, your knowledge is nothing. Nǹkan mẹ́ta ni ọmọ ẹ̀dá gbọ́dọ̀ máa béèrè fún ní ilé ayé: ọgbọ́n, ìmọ̀ àti òye. Tó o bá ní ìmọ̀, tó o ní ọgbọ́n, tó o lóye, òtúbá ń tẹ́ni. Tó o bá lọ́gbọ́n, tó o nímọ̀, òfo ní ọjọ́ kejì ọjà. Ìmọ̀lẹ́ ní tẹ́ fi pera yín ní aṣíwájú ẹ̀sìn, tó jẹ́ gbogbo ìgbà tẹ́ bá ti tẹ́ ring light báyìí, ara yín lẹ́ ń gbé ṣépè. Ẹ ní làákàyè. Ìmọ̀lẹ́ ní tẹ́ ẹ̀ ní làákàyè pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ̀ ní òye pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ fi gbàgbé wípé even gan àwọn ẹlẹ́bọ, wọn á ní ẹlẹ́bọ, àwọn tó ń ṣe ẹ̀sìn kẹta, wọn á máa sọ fúnra wọn ara wọn wípé ẹ̀tẹ́ awo lẹ̀tẹ́ ọ̀gbẹ̀rì o, kíní kò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rù dáfánú o. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí méjì tẹ́ ẹ lẹ́ ń ṣe dáwà fúnra yín, tẹ́ ẹ lẹ́ pé èèyàn ọ̀nà sí àwọn èèyàn sí ojú ọ̀nà Ìsìláàmù, tẹ́ ẹ lẹ́ ń la ẹ̀sìn yé èèyàn, you want people to fall in love with Allah, you want them to worship Allah. Ẹ̀yin ọ̀nà tó ti wá wò wípé, "Ah, ọ̀rọ̀ tó bí ọkùnrin mà ní ìmọ̀ o, ok, nǹkan tó sọ yìí náà," because if you pay attention, some of the things tí a rí nínú Quran, wàá máa wò wípé Bible náà sọ ọ́. Wàá máa wí pé, thank you for the stars, Adéọlá Martins, Adétọ́lá Martins. Wàá máa wí pé Bible náà dẹ̀ sọ àìmọye. One thing tí mo fi kọ́kọ́ like Kùrùsíyù nìyẹn. Bí mo ṣe ka English Kùrùsíyù tí mo ní, ó fi hàn kọ́ mi, mo ní ẹ wo bí mo ló dàbí Psalm, ó dàbí orin Dáfídì, ó dàbí àwọn nǹkan kan tí Dáfídì sọ nínú àwọn àdúrà rẹ̀. Thank you, Adéọlá Martins, Adétọ́lá Martins, thank you for the stars. Now you want to convince people about that. Ẹ ní ìmọ̀, ẹ lè ka kéwú lójú oorun, gbogbo àdìsí ànábì lẹ mọ̀, àfíìsì nìyẹn, àfíìsọ nìyẹn. Tẹ bá ń ka kéwú, tẹ bá ń sọ Arabic, a lè pọ́n yín lẹ́nu lá. Ẹ lọ Cairo, ẹ lọ Egypt, ẹ lọ Qatar, Saudi lẹ ti gboyè, àmọ́ ẹ ní làákàyè wípé kò yẹ ká bá ẹ̀yin àgbà tẹ́ ń pè èèyàn láti wá fall in love pẹ̀lú ẹ̀sìn Islam, pé kẹ́ máa set ring light, kẹ́ wá máa búra yín nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin ilẹ̀ wá fẹ́ pé Christianity sínú ẹ̀sìn. You think they will not fight back? You think they won't say kí leléyìí? That was why I told one of you wípé mi fẹ́ bá ní nǹkan ṣe láyé, nítorí pé gbogbo ọjọ́ tó bá ti fẹ́ sọ̀rọ̀, kò ṣe dáwàrí, èébú, èpè, ìbanilórúkọjẹ́ ló máa ń ṣe lọ́jọ́ ayé tiẹ̀. You think you are going to win souls into Islam? Nígbà tẹ́ bá wá máa sọ̀rọ̀, ẹ ní abẹ́tà kò mọ Islam kó o tó mọ mùsùlùmí. Ànábì la kọ́kọ́ mọ̀ ká tó mọ Islam. Ànábì ní gbogbo ayé kọ́kọ́ pè ní àbú olódodo. Ànábì ní Umu Khadija ìyálà wa ló gba ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, nítorí pé ó mọ̀ pé ọkọ gidi ni, oníwà gidi gan ni, kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní wípa iṣẹ́ tí Jubril náà. Tó bá jẹ́ onírọ́, tó bá jẹ́ oníjà, tó bá jẹ́ oníjàgídíjàgan, tó bá jẹ́ ọkọ tó ti sọ aya di kòròfo, tó ti jí owó ẹ̀ pẹ̀lú bó ṣe jọ ń ṣe business, tó bá jẹ́ ọkọ tó ń lu ìyàwó, tó bá jẹ́ ọkọ tó jẹ́ wípé àwọn step children, àwọn ọmọ tí Umu Khadija títí bí, tó ti lé wọn kúrò nílé, tó lóun ò fẹ́ rí wọn, tó fẹjú mógún ìyàwó ẹ̀, you think Umu Khadija ti máa gba Islam? Òun lẹ́yìn àkọ́kọ́ ìyàwó ẹ̀, ilé ló ti kẹ́sọ̀ọ́ ròde. Abutọ́lẹ̀bù náà gba, ó mọ̀ wípé ó back ẹ̀ pẹ̀lú wípé ó jẹ́ àbọ̀rìṣà, ó back ẹ̀ nítorí pé ó mọ̀ wípé ọmọ dáadáa ni ànábì. Kí la fẹ́ sọ nípa tiyín? Èébú, attack, Ìyí tí mo sọ lé ní báyìí, ẹ ì máa kọ́ tiẹ̀, ẹ ì máa join ní ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ mẹ́wọ́lá ká bọ́ síbí. Ṣé Yusuf Adépọ̀jù ló rán ẹ níṣẹ́? Sọ fún Yusuf Irọ́pọ̀jù tó rán ẹ níṣẹ́. Ibi tẹ́ ẹ máa yí sí nìyẹn. Sọ fún wípé olódo ni ẹ ní di òtítọ́ mú. Ẹ máa kọrin àbòsí yín. Ìmọ̀lẹ́ làdí ní ọgbọ́n orí ògbé. Tẹ́ ẹ bá nímọ̀, tẹ́ ẹ bá ní ọgbọ́n orí, tẹ́ ẹ bá ní làákàyè, òfo ni. Òkúròrò kan ìkóyàn jọ. Tó bá jẹ́ bí ìfẹ́ ṣe wà ní South West, ní àárín àwa Yorùbá ń bí, ilẹ̀ Yorùbá ló ti yẹ ká jèrè ọkàn fún Islam jù. Tó bá jẹ́ bí a ṣe lè jẹ oúnjẹ mùsùlùmí, tí Kìrìsìtẹ́nì lè wọlé mùsùlùmí, tí mùsùlùmí lè wọlé Kìrìsìtẹ́nì, tí wọ́n á bá wa ṣe léyà, táwa náà kí wọn. Neighbor mi ti gbé yán wálé ní, ṣé kí n wá sọ wípé ẹni tó gba oúnjẹ iléyá lọ́wọ́ mi, tó jẹ́ wípé bí mo ṣe ń sọ wípé mo ṣe bá bí kí òun náà ní ẹnì ṣó níbẹ̀, kó wá kanlẹ̀kùn mi, kó ní, "Alájà, mo ti gúnyán àjájí." Màmá oní màmá, grandma, culture grandma ni bá a ṣe ṣe, ó ti dùn wá kí wọ́n ní, "Ah, grandma mi, oúnjẹ Kìrìsìtẹ́nì." Ṣé máa tún wá pè wá síbi Islam wípé àmọ̀ fẹ́ ṣe dáwà, grandma, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi? Ṣá dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ṣá dá mi lóhùn. Ṣé kò ní sọ wípé ó mì wípé ó ní nǹkan tó fi sínú oúnjẹ yẹn tí ò fi trust àwa? Ẹ dá mi lóhùn. Ẹ máa fi làákàyè gbé ẹ̀sìn kalẹ̀. Ẹ máa tó àwọn èèyàn láti máa dàgbà. Like I said, kò sẹ́ni tó rọ́ wá sí fún mi tó sọ fún mi wípé máa lo kìmáà. Wọ́n fún mi láyè láti wá ìmọ̀ kún ìmọ̀ débẹ̀ ni. Ìgbà tí mo rí pé Arabic fẹ́ nira, I concentrated on the English version of Hadith and kini èyí tó bá ti fẹ́ rújú, máa béèrè, torí wọ́n jẹ́ kó yé mi wípé nígbà tí mo dẹ̀ ti má rí ọkọ mi làáfàá mi, àáfàá mi, ẹ wò mí báyìí báyìí báyìí, á ṣàlàyé fún mi. Ó sì ní àwọn nǹkan tí mo máa ń bá ọkọ mi argue dọ́là tá a fi mí lẹ́yìn ní Ọlọ́run á ṣe nírọ̀rùn fún ẹ. Something like music, tí n bá listen sí àwọn orin Bísí Aláwìyé, bí ó bẹ́ ní ọmọ Ọlọ́run lójú kojú àyípadà rẹ ni. Ta ni ìwọ òkè? Ó sì di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábélì ọba, nítorí àyípadà rẹ o, mo ké pè ọ́. Mani a praise, nǹkan tí máa sọ fún àfáà mi nìyẹn, which is my husband. Mani praises to God cannot be this beautiful. Kọ́lọ́run dẹ̀ pé lẹ́sìn, kọ́lọ́run dẹ̀ pé lẹ́sẹ̀. A ní Ọlọ́run á bá mi fi yí ẹ. That is what he says. He doesn't say tó bá ti mọ̀ pé o máa máa kọrin nínú ilé mi, jáde nínú ilé mi. Tó bá ti mọ̀ wípé o máa máa kọrin nínú ilé mi, o ń ṣe ìyàwó mi mọ́. Of recent, mo mọ̀ pé òun náà notice wípé mi ìkàn déédéé ẹ kàn lè déédéé gbọ́ kí n déédéé gbé Òbí sí kí n máa jó mọ́. Nobody asked me to stop. Go and look at my old video. Máa jó, máa kọ Òbé, máa kọ Káyọ̀dé Fáṣọlá. Wọ́n ti sọ fún wa. I loved music then. Gradually, gradually, gradually ni mò ń dàgbà. Gradually ni mò ń dàgbà. What is wrong with us? Why are you always the offensive one? We always start this thing. Ẹ̀yin oní mùsùlùmí orí Facebook yìí náà ni. Ṣé ẹ máa ń listen sí Dr. Yẹ̀pẹ̀ṣá Abdulateef? Orí program ẹ̀ ni mo ti mọ bó ṣe ń ṣe ablution. Nígbà tó ń kọ́ àwọn èèyàn ní ablution, tó fi jẹ́ kí n mọ̀ pé tómi ò bá tó, mo lè ṣe ablution yẹn lẹ́ẹ̀kan. Those are the things you ought to say about Islam. Tell us gbogbo ìrújú tó wà nínú ẹ̀sìn Islam. Ẹ jẹ́ kó mọ̀. Wọ́n ń parọ́, wọ́n ní Muhammad wa, wọ́n ní anabi Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní ẹ ó pààyàn, ó fi agídí pé ẹ sọ̀tàn bí ẹ sọ ìtàn ìyàtọ̀ jẹ ní Mecca tí wọ́n fi lọ sí the modern day Ethiopia. Ẹ sọ bí wọ́n ṣe dé Medina. Ẹ sọ̀rọ̀ nípa Bilal tó kọ́kọ́ pé èèyàn, tó kọ́kọ́ pé kí ló máa ń pè, ṣé ìkọ́mọ̀lẹ́ máa ń pè Allahu Akbar, Allahu Akbar. Tell them about Bilal, who is an African man, ẹrú tó kọ́kọ́ gba òmìnira lọ́dọ̀ Ànábì wa Muhammad, tó kọ́kọ́ pé èèyàn sí ọ̀nà ẹ̀sìn, tó kọ́kọ́ gorí Kaaba lọ. Why am I getting emotional? Why? This religion is too beautiful. It's too good to be ridiculed. To be ẹ tó kọ́ pé irun, thank you. It's too good to be ridiculed the way you guys are ridiculing it. You are projecting Islam in a very wrong way. Tán bá máa sọ̀rọ̀, wọ́n ní wàhálà àwọn mùsùlùmí pọ̀ lẹ́sìn Lẹ́sìn àlàáfíà, lẹ́sìn tí tó dáa jù lọ láyé, ní ẹ̀sìn tó kóyàn mọ́ra jù lọ láyé, lẹ́sìn tó ní tó jẹ́ tó ní ká máa fi ire san ibi, lẹ́sìn tó sọ fún wa wípé tí wọ́n bá ṣe àìdáa sí wa, ká máa fi, mo ti gbọ́, lẹ́sìn tó ń sọ fún wa wípé tá bá ń ṣe àìdáa sí wa, ká máa fi ire san, ní ẹ̀sìn tó sọ wípé ọmọ ìyá ni èmi àti ìwọ tá a bá ti jọ jẹ́ mùsùlùmí. Thank you, Bilal Perunperun. Ní ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó protect obìnrin jù, ẹ̀sìn tó pọ́n obìnrin lé, ẹ̀sìn tó ní ká bo ìhòòhò ara wa, ẹ̀sìn tó preserve honour àti dignity wa, ẹ̀sìn tó ní kí ọkọ wa kẹ́ wa. Ẹ ṣàlàyé ẹ̀. Please, I beg you in the name of Allah, my Christian brothers and sisters, Islam is a religion of peace. We apologize on behalf of anybody that might have insulted your religion. Anything that might tí wọ́n bá ti sọ tó lè mú yín bínú, we apologize because the hadith Ànábì sọ wípé ká má bú ẹ̀sìn yín. Islam sọ wípé ká má bú ẹ̀sìn kankan, kó má bàa bú tiwa. Ẹni bá insult Jésù kò gbẹ́sìn yé ni. Ẹni tẹ́ ẹ bá gbọ́ tó bá bú Jésù kò gbẹ́sìn yé ni. It's one of the prophets tá a gbọ́dọ̀ pọ́nlé. Ẹ má bínú, but I won't because of that not preach Islam to you. You can join us. Join us. Buy English Quran. Read it. Buy books about Hadith of Anabi. Read it. Find out about Islam. You will know that it is beautiful. Wallahi. Aṣọ oníjàgídíjàgan. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn, ẹ̀sìn tó dáa ni. We don't celebrate Christmas. No. And you and I know, not all Christians believe in Christmas. No. Ẹ̀yin gan mọ̀, ọ̀nà tá a kàn fi ṣe, táwọn kan kàn fi ń ṣe àgbékalẹ̀ bí ẹni wípé wọ́n mock ẹ̀sìn yín ló ṣe bí yín nínú. Ẹ̀yin náà mọ̀. Most churches don't celebrate Christmas. Jesus was not even born on December 25. You know that. Jehovah Witness people will tell you that. You know that. But the way they were saying it in an insultive manner ló fi bí yín nínú. Wọn ò jíṣẹ́ Islam. They are not preaching that way. Those are not true Muslims. The true Muslims will not insult your religion. No. They rather call you to come and join us and find out about the truth, the beauty of Islam. To all my Muslim brothers and sisters, remember, Maliki Yawmiddin, Edna Sirata Mustaqim, Sirata Lezina. Ẹ jẹ́ á farabalẹ̀. Do not discourage people about Islam. Islam is beautiful. May Allah bless us all. Let me talk about Hajj Mikot. You want to follow true Muslims to Hajj. We still have 12 slots opened. Call Hajj Mikot. Their number is always on my page. Follow them. They won't ridicule you. Wọ́n ní mú ẹ lọ sí rọ́dọ̀ kan ní kó lọ máa pe ànábì, kó lọ máa pe lọ́lọ́run. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina sirata mustaqim, sirata lazina alayhim. Do you understand? Wọ́n á ṣàlàyé ẹ̀sìn fún ẹ. Ọlọ́run á dẹ̀ ṣe Hajj ní ìrọ̀rùn fún èmi àti ìwọ, kò ní ṣe léèwọ̀ fún wa.
Ọ̀tẹ̀ tó bá yá, òtítọ́ máa fojú hàn.
When you think of Hajj, think of Mikot.
Bóyá ọ̀rọ̀ ọlọ̀tẹ̀ ni, bóyá ọ̀rọ̀ olóòtítọ́ mo sọ, ẹ wá ra fìlà.
Call Hajj Mikot. Wọn ò ní ṣì ẹ́ lọ́nà.
Ẹ̀yin mummy mi tí ẹ bá fẹ́ ra aṣọ, àtẹ̀yin daddy mi tí ẹ fẹ́ lò fún New Year ní Amẹ́ríkà, mo promise yóò máa débẹ̀.
Ọlọ́run á wà pẹ̀lú wa. I love you. I love Jesus. I love Prophet Muhammad sallallahu alaihi wasallam.
FedEx máa gbé débẹ̀ 3 days.
But my ruku, my sujud, my worship is to Allah alone.
3 days FedEx máa gbé síbẹ̀. Ẹ tètè order sí Friday tó jẹ́ Boxing Day 26.
What about you? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
FedEx làwọn máa open. Wọ́n máa open, wọ́n á dẹ̀ gbé wá fún yín before Wednesday. Aṣọ yín máa dọ́dọ̀ yín before Wednesday, ó máa dọ́dọ̀ yín. FedEx ò ṣeré lọ́wọ́ yìí. Mo like ìsọwọ́ tó fi service for this year. Wọ́n service dáadáa. Wọ́n ti mọ̀ pé ẹrù ti máa pọ̀ gan ní post office, ẹrù wọn máa delay. Àwọn ṣe tí wọ́n fast fast. Mi mọ bọ́ ṣe ń ṣe o. Ó shock mi. Tẹ́ bá gbọ́ shock eléjò, òun ni FedEx ṣe this time around. Àwọn tó bá kú ṣe dáadáa, èmi kò kí ló kàn mí.
Nígbà àwọn UPS ní kí n fò, kí n nìṣó pẹ̀lú àwọn customer mi, ṣé mi pariwo lórí social media? Èmi á sòótọ́. So gba yín tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ẹ pè mí. Ẹ fẹ́ ra àwọn ẹja tẹ́ máa fi sebẹ̀ níjọ́ ọdún, àwọn ẹja ńláńlá, àbẹ́ fẹ́ ra irú, ẹ̀gúsí, ẹ fẹ́ ra epo pupa, ẹ fẹ́ ra àwọn edé, àwọn edé ńláńlá bákìtìbákìtì, gbogbo ẹ̀ ló wà. Ẹ pè mí, màá bá yín tètè lọ gbé fún FedEx, wọ́n á bá yín gbé. Kódà according to wọn gan náà, máa ṣiṣẹ́ lọ́ndì 24, wọn náà máa ṣiṣẹ́ 24, ẹ ní 25 jàre. Wọn làwọn máa ṣiṣẹ́, wọn làwọn máa open 25, ọkọ̀ máa tètè close ní. So ẹ̀yin tó bá fẹ́ rajà, ẹ tètè pè. Bẹ́ẹ̀ bá ṣe wo fídíò, ẹ̀jẹ̀ máa bá mi share nínú ìkọ̀ṣẹ́ ayé yín o. Ẹ ìmọ̀ta ò ní ṣe lórí ayé yín, ẹ̀ ní ṣubú fọ́tayọ̀. Ẹ má wàá gbàgbé láti wá bá mi ra aṣọ. Ṣẹ́rí àwọn fìlà wà ní oríṣiríṣi lóríṣiríṣi. Tí mi ò bá display ní ìtẹ́ bá like, tẹ́ dẹ̀ fẹ́ ra fìlà, ẹ má wàá rò bóyá kò sí èyí tẹ́ fẹ́. Mo ń sọ fún yín wípé ó wà. Ẹ pè mí, àjọṣe video call, màá máa fi wọ́n hàn yín, màá máa show yín ní sample wọn one by one. Tó bá dẹ̀ jáwọ́ jewelries ilé ẹrù náà ni, ẹ pé Lady K. Àwọn ilé yóò ṣe tó ń jẹ̀yàn lọ́rùn o. Àwọn jewelries tó mú yes, tó gbá ski lélẹ̀, ẹ pè mí, màá bá yín send ẹ̀. Tó bá lè yẹ pé àwọn earring nìkan lẹ fẹ́, àbáwọn fancy ring tó fine dáadáa, tó jọjú ní gbèsè, gbogbo ẹ̀ ló wà available. Tó bá lè jẹ́rọ àti bùbá tí mo lò yìí náà ni, I have it in sizes. Mo dẹ̀ ní another colour yàtọ̀ sí this colour. Colour yìí náà dẹ̀ wà ní sizes. Ẹ pè mí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ní? Ẹ fún mi gift ọdún, ẹ fún mi gift ọdún. Kí lẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀? Ṣé báwa ni gbogbo yín ti yẹwọ́ lọ́rọ̀ mi torí mo ti ń ṣiṣẹ́ àbí? Kódà báyìí, kódà báyìí, Dangote gan máa fún ní gift ọdún. Ká má wàá tí wàá sọ èmi. President Bola Ahmed Tinubu máa gba gift ọdún. Ká má wàá tí sọ tèmi. Ẹ̀yin fans mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin bàbá mi, ẹ fún mi ní gift ọdún náà. Ìyá mi alálùbáríkà kan, àwọn ti fún mi ní 25,000, wọ́n ní kí n fi ṣọdún. I was so happy. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ̀rọ bí mílíọ̀nù lọ gbélé mi lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ send gift ọdún sí mi, mo wà available o. Tẹ́ bá ra mọ́tò fún mi, màá gbà. Òtútù yóò dẹ̀. Ah, mo dẹ̀ ju content lẹ̀ táwọn èèyàn máa fi bú mi. Anyways, kò sí wàhálà. So ìtẹ́ bá fẹ́ fún mi, màá fún yín ládírẹ́sì tẹ́ bá bá mi gbé wá o. Mo ti ṣe G1, mo ti pass o. Ẹni tó bá ṣe G1, tó bá ti pass, ó ti lè drive ní ìlú yìí. Ó kọ́ ní level tó lè drive dé ní G2 gangan ní the main the main. So mo ti pass G1. So ẹ̀yin tí a fẹ́ ra mọ́tò fún mi, mo wà nílé. Ẹ má dẹ̀ gbàgbé, February 2nd ní birthday mi. So èyí tó bá yẹ mọ́tò lè máa fi ṣe birthday gift fún mi. Welcome to Canada. Mo wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tiwa, ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Ẹ bá mi share ètò, ẹ bá mi like, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ máa fi ṣe ròyìn, ẹ fẹ́ braid ni, ẹ fẹ́ ṣe àwọn braid oní coils yẹn, àwọn expression tẹ́ lè lò, ó wà available láti fi ṣe ròyìn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.